Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń wo TikTok ni mo wá rí i pé ọkùnrin kan ń sọ̀rọ̀ nípa pickpockets, àwọn pickpocketers, àwọn tó máa tó yẹ pé tá a bá lọ fún vacation or ká jáde. Ó wà ní London, ó wà ní Nàìjíríà, ó wà ní Amsterdam, ó wà ní Paris, kò síbi tí wọ́n ò sí. So tá a bá kàn travel, ẹ yẹ ká máa mọ bá ṣe máa gbé backpack wa, especially àwọn tá a bá ń gbé backpack sẹ́yìn, because wọ́n máa ń ṣiṣẹ́ pọ̀ bíi méjì mẹ́ta. So tó bá ti yọ nǹkan nínú báàgì wọn, á pàṣẹ níbi tó bá tiẹ̀ wọ ẹ̀yìn torí yẹn tó mú dání, tó bá máa sọ pé kó tú gbogbo ẹrù, o lè rí nǹkan kan nínú ẹrù wọn torí wọ́n ti pàṣẹ. Ìgbà míì wọ́n, they work in groups. So tá a bá ń travel, especially àwa Naija ni wọ́n máa ń like ká fi nǹkan sínú bra wa, but sometimes tá a bá wà níbi tó gbóná, tá a bá fi owó sínú bra wa, which is not good because of the dye tó fi ṣe owó yẹn. Wọ́n ní kò dáa kí wọ́n máa fowó sínú bra yàn, but tí wọ́n bá fowó sínú plastic bag tó fi sínú bra yàn, èmi ò rò pé nǹkan tó ràn wà bẹ́ẹ̀ o. And sometimes if you wear underwear tó tún bá wọ spandex, ẹlòmíì máa ń fi owó, but the only thing ni pé kó máa rántí pé o fowó síbẹ̀, because ẹlòmíì tó bá gbàgbé pé o fowó síbẹ̀, tó bá lọ lo restroom, bóyá o fẹ́ lọ tọ̀ àbí o fẹ́ ṣe number two, owó yẹn lè jábọ́ sínú ibẹ̀, kó flush ẹ̀, kó má rí mọ́. But ẹ yẹ ká máa wo surroundings wa. Even Brazil, Cuba, wọ́n máa ń show wọn. Even àwọn ìlú mi, àwọn kéékèèké ló ń jalè. O lè máa lo fóònù ẹ̀ báyìí, ó wà Nàìjíríà ni wọ́n á kàn jágbà, wọ́n á pàṣẹ, wọ́n á sá lọ. But Nàìjíríà, street justice wà fún Nàìjíríà nígbà míì, which is not alright, because a lot of innocent people ló ti lose life wọn. But nǹkan tí street justice fi common ní Nàìjíríà ni pé tó bá mú wọn dé police station náà, wọ́n máa fi wọ́n lẹ̀ ní tó bá ti gba bribe lọ́wọ́ wọn nígbà míì. Kì í ṣe gbogbo gbà, kọ́lọ̀ má mú wa o. But that's why ẹlòmíì máa fi carry out street justice, because àmọye èèyàn tí wọ́n ti ṣe àṣemáṣe ń sìn tó yẹ pé they are important people in the society, wọ́n sì keep wọn síbẹ̀, wọ́n ń jẹun sí àwọn citizen lọ́rùn. Ọlọ́run má mú gbogbo wa. But tá a bá travel, yẹ ká máa wà careful. Backpack wa lè gbé síwájú wa, because àwọn people yẹn, gbà tó show wọn, wọ́n máa fi bag, wọ́n máa fi bí jacket or coat, wọ́n máa fi bu apá wọn, and they are so expert láti open zipper yàn kí wọ́n má mọ̀. Then a lot of times, wọ́n fẹ́ jí yàn ní nǹkan, èrò máa ń pọ̀, so bí tó ti ṣòro bó ẹ̀yẹn, wọ́n á ti mú nǹkan tó máa mú. And a lot of people, wọn mọ̀ pé, some people knows, but a lot of wọn mọ̀ pé tí wọ́n bá dé hotel nílùú mi tí ń ṣe ìlú ẹ̀, tó bá lọ ṣe holiday, wọ́n máa ń ní ibi tó lè fi passport ẹ̀ sí nísàlẹ̀, tó yẹ pé kò sí nǹkan tó máa ṣe. Ẹlòmíì, wọ́n ní safe nínú yàrá yàn tó yẹ pé o máa choose the combination tó fẹ́, because Ọlọ́run máa mú yàn náà gbà mí. Àwọn tó ń clean yàrá, tó bá mọ combination safe yẹn, wọ́n lè ṣe kọ́ mú nǹkan tó fẹ́ mú. But a lot of times, wọ́n ló ṣe máa set combination tó fẹ́. But ká máa wà careful tá a bá travel, especially àwa àwọn tó ń gbédè mi. Irú zipper wa, ká máa rí i pé zipper wa ó face the other way láti open ẹ̀, kì í ṣe tá a bá fi kápá kó má yẹ pé zipper yẹn ẹ̀yìn ló máa wà, kó wà wájú. Ká dẹ̀ fọwọ́ di báàgì wa mú, ká má máa ṣí báàgì wa sílẹ̀. Even in Nigeria tí mo lọ, tí mo dé, I saw something tí mo wọ̀ dé, it has pockets in my pants níwájú, tó yẹ pé bẹ́ẹ̀ ni passport mi wà. Mo mọ̀ pé kó tó ṣàtọwọ́ bọ ibi tán mi láti mú nǹkan, màá mọ̀. That's why I saw it. Kì í ṣe torí style yẹn, I just saw it pé at least mo mọ̀ pé passport mi ó wà níwájú. Then tá a bá máa check in náà, máa ní ká bọ́ aago, bọ́ bracelet, màá lè tètè bọ́ síbẹ̀. So tí n bá kúrò lọ́dọ̀ wọn, màá lè wọ̀ padà. But ẹ jẹ́ ká máa wà careful of our surroundings. Àwọn olè, iṣẹ́ ni fún ẹlòmíì kó máa jalè, iṣẹ́ ni fún wọn. And we have them here too ní Amẹ́ríkà yìí. People will go to stores, wọ́n á shoplift, wọ́n á tún dá padà, wọ́n á fún wọn lówó. Ọlọ́run má mú gbogbo wa o. But especially nǹkan tí mò ń sọ yìí, àwa tá a bá ń travel ló wà fún. Tá a bá lọ sí foreign countries tá a mọ̀, There's shoplifters everywhere. Ká má rò pé àwọn pickpocketers, ká má rò pé nítorí pé wọ́n jẹ́ àwọ̀ tí kì í ṣe tiwa. No, every race ni èèyàn dáadáa wà, every race lèèyàn burúkú wà. Ọlọ́run má mú gbogbo wa, but ká má wà sharp pẹ̀lú surroundings wa. Tá bá ti rí àwọn èèyàn tó yẹ pé wọ́n kàn wọ́n mú jacket, wọ́n fi bo, bóyá wọ́n gbé báàgì dání tó fi bò ó, ẹ ká máa wà careful. Ẹ má jẹ́ ká máa gbé backpack wa sẹ́yìn, because mo rántí tí máa travel, I always put my backpack in my front. Then àwọn sling on bags tó yẹ pé èèyàn lè fi kọ́ ikùn tó máa ṣí síwájú, àbí tó èèyàn lè fi kọ́ ẹ̀gbẹ́ bá tó máa ṣí síwájú, orúkọ bẹ́ẹ̀ ló yẹ ká máa lò tá a bá ń jáde, bóyá à ń lọ fún sightseeing láwọn foreign countries. Kò sí ìlú tí pickpocketers ò sí o. Amẹ́ríkà ó wà, ó wà Naija. Ká máa rò pé Nàìjíríà nìkan. No, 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 it's everywhere. Ó wà lamẹ́ríkà yìí. Tó wá lọ sáwọn area bíi o lọ sí Disneyland or o lọ sí Knott's Berry Farm, there's people there tó yẹ pé they just want to take advantage láti jí nǹkan, because wọn ò ní iṣẹ́ míì ju iṣẹ́ yẹn lọ. Ọlọ́run ò ní mú gbogbo wa. Ká máa wà keen on our surroundings. Térò bá ti pọ̀, ká di báàgì wa mú dáadáa sẹ́gbẹ̀ẹ́ wa, ká má dẹ̀ ṣí sílẹ̀ tó yẹ pé wọ́n kàn máa mú nǹkan níbẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.